Jẹ́ kí a gbàdúrà.
Let us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run,
Our Heavenly Father,
a dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ fún tí ẹ ṣe fún wa.
Thank you greatly for what you've done for us.
Ire àti àánú tí a rí gbà
The mercies and grace we've received
ní ọdún tó parí yìí.
this year that is coming to an end.
A dúpẹ́ fún ààbò àti ìpamọ́ yín lórí ayé wa.
We thank you for your preservation over our lives.
Olúwa, mọ̀ pé ẹ lóhun rere fún wa
God, we know that you have good things for us.
ni a ṣe ń wá sọ́dọ̀ yín.
That is why we are coming up to you.
Lẹ́yìn fúnra yín ṣe ń pè wá.
And you are calling us.
Ìpè ìyanu tìfẹ́ lẹ tún pè wá ní òru yìí
Your wonderful story of love that you've called up today
nítorí iṣẹ́ agbára náà ni.
because of your mighty deeds.
Àwọn ọmọ yín wá láàárọ̀ yìí.
Our children have come before you.
Ìdí tí a fi wá ni pé
The reason why we've come is that we are seeking for you.
à ń wá yín. A fẹ́ rí yín.
We want to see you.
A fẹ́ mọ̀ yín.
We want to know you.
A fẹ́ dá yín mọ̀.
We want to know you much better.
A fẹ́ gba nǹkan lọ́wọ́ yín.
We want to receive something from you.
Ọdún tó parí yìí,
This year that is run to an end,
a mọ̀ pé ẹ ṣe.
You know you've done great for us.
Ṣùgbọ́n ẹ ti pinnu pé ẹ tún ṣe jù bẹ́ẹ̀ lọ ní 2025.
You've determined that you are going to do us greater things in 2025.
Bàbá, lórúkọ Jésù, ẹ gbọ́ ọpẹ́ wa.
Accept our praise in Jesus' name.
Fún àwọn tán serious tí wọn ò rojọ́,
For those that are serious, that are not doing all sort of things,
tí ì ṣe nǹkan míì ni wọ́n tún ń ṣe.
they are doing another thing else.
Àwọn yẹn ni mo fẹ́ kí ẹ bùkún fún lẹ́nìí.
I want you to bless such people
Kí ire tuntun àti àtúntò wọnú ayé wọn.
that new goodness should come into their lives.
Lórúkọ Jésù, Olúwa, bẹ́ẹ̀ ni kó rí.
In Jesus' name, so shall it be.
Àwọn tán ní tìjú nínú ìjọ,
Those that have the shame in the church,
tí wọ́n wò pé ilé yín làwọn wà,
that say they are in your house,
ẹ kàn wọ́n lára láàárọ̀ yìí
visit them so that they can enjoy you.
kí wọ́n lè gbádùn yín. Kí ayé ó lè béèrè pé Ọlọ́run yín dára.
People to say that their God is good.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Do so in Jesus' name.
Lénìí, ẹ bá àìní wa pàdé.
Today, Meet our needs.
Ọmọ kékeré àti àgbàlagbà.
Young and adult,
Gbogbo ìhà tá a ti nílò ìrànlọ́wọ́ yín.
All the ways that we need your help.
Bàbá, ẹ bá wa pàdé.
Father, meet us.
Tá a bá rí ègúnkégùn kan
If you see any curse
tó ń bá ayé wa jà,
that is afflicting our lives, Send them away.
ẹ lé wọn jáde láàárọ̀ yìí. Ẹ lé wọn jáde lénìí.
Send them today.
Ẹ tì wọ́n síta lórúkọ Jésù.
Send them away in Jesus' name.
Ẹ yà wá lẹ́nu, bàbá.
Surprise us, Father.
Ẹ kan ayé wa lára lórúkọ Jésù Olúwa wa.
Visit our lives in Jesus' name, our Lord. Amen. Amen. In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seat.
Nígbàkigbà tí a bá wá sílé Olúwa,
Wherever we are in the house of the Lord,
ẹ jẹ́ ká mọ̀ pé ilé Olúwa la wà.
Let us know that we are in the house of the Lord.
Ìgbàkigbà tí a bá ti wà níwájú Olúwa,
Whenever we are in the presence of God,
ẹ jẹ́ ká mọ̀ pé iwájú Olúwa wa la wà.
Let us know that we are in His presence.
Tá a bá ń ṣe nǹkan bí
If you are doing one thing here
tí wọ́n ń ṣe nǹkan bòmíì,
and you are doing another thing,
Ọlọ́run ò ní rí wa.
God will never see us.
Ọlọ́run máa ń rí àwọn tí wọ́n ní focus
God sees whoever that focus on everything, on whatever they are doing in the church.
lórí gbogbo ohun tí wọ́n ń ṣe nínú ìjọ. Ìgbà mìíràn,
Then,
tá a bá ń gbàdúrà,
when we are praying,
wà á rẹ́nìkan
you will see someone
ó lè pe Jésù Kristi,
can call Jesus Christ,
kó pe Michael mímọ́,
that call Holy Michael,
kó tó wá pe Jehovah.
and call Jehovah the last.
Irú ẹni bẹ́ẹ̀, ọkàn rẹ̀ ò ṣe déédéé.
Such person, the mind is not upright.
Tàbí ńgbà tó fẹ́ wàásù,
And whenever you want to give sermon
ọ̀tọ̀ ni tí ó ń wí, ọ̀tọ̀ ni tá à ń wò.
and saying all sort of things,
A máa ń sọ pọ́kàn ẹni bẹ́ẹ̀ ò ṣe déédéé.
Such person is not in concordance.
Sẹ̀lẹ̀ máa ń pe Jehovah.
And Celestial called Jehovah.
Lẹ́yìn Jehovah, Jésù Kristi ló kàn.
After Jehovah, Jesus Christ next.
Lẹ́yìn kan yẹn gbà yẹn ló kan Michael mímọ́.
After then is Holy Michael.
Ta ni Jehovah?
Who is Jehovah?
Ẹni tí ó ti wà káyé ó tó wà.
The one that has been in existence before the earth.
Ẹni tó sì máa ṣẹ́kù nígbà tá yóò bá sí mọ́.
The one who is going to remain when the earth is no more.
Òun là ń pè ní Jehovah.
We are calling Jehovah.
Àkọ́bí kan tó wá nínú ayé
And the first son he has on the earth.
tó kú tó gòkè lọ́run
And he died and ascended into heaven.
tó sì ń ṣiṣẹ́ fún wa títí dòní.
And is working for us to this present moment.
Òun là ń pè ní Jésù Kristi.
We are calling him Jesus Christ.
Ìgbà tí a bá sọ nípa Michael mímọ́,
When we are saying about Holy Michael,
à ń sọ nípa àwọn ogun ọ̀run
we are talking about the host of heaven that work in hand with God.
tí wọ́n ń bọ́ Ọlọ́run ṣiṣẹ́. Àwọn áńgẹ́lì tí ò tẹríba fún èṣù.
The angels that did not summon Satan.
A tún lè pè ní ẹ̀mí mímọ́.
We can call Holy Spirit.
Àwa ń pè ní mẹ́ta lọ́kan.
And we now call Trinity.
Mo gbàdúrà.
I pray
Orúkọ mẹ́tẹ̀ẹ̀ta yìí yóò ṣiṣẹ́ láyé wa.
these three names will do wonderful works in our lives.
Ayé wa dẹ̀ gba ìtura.
Our life will be comforted.
Ọwọ́ Ọlọ́run kan ayé wa.
The hand of God will touch our lives.
Orin Dáfídì
Book of Psalms,
orí 23.
chapter 23.
Orin Dáfídì orí 23.
Psalm 23.
Jẹ́ ká wo ẹsẹ̀ 6 tó wà ńbẹ̀.
Let us look at the verse 6.
O ti ń gbọ́ tẹ́lẹ̀.
You've been hearing before.
O ti ń kà tẹ́lẹ̀.
You've been reading before.
O ti ń fi ń rọrí nígbà mìíràn.
And you've serves as a pillow at times.
Ṣùgbọ́n Olúwa fẹ́ fi nǹkan kan hàn nínú bẹ̀.
But God wants to show us something there.
O lè mọ̀ lórí.
You may know it offhand,
Ṣùgbọ́n kó o mọ̀ mọ̀ tó wà nú ẹ̀.
but you don't know the nitty-gritty of what is inside.
A wá síbí lónìí láti wá fi ìmoore Ọlọ́run hàn.
We are here today to come and show gratitude to God.
Láti wá fi ìdúpẹ́ Ọlọ́run hàn.
To come and show forth gratitude to God.
Pé Ọlọ́run pa wá mọ́.
That God has preserved us.
Ó sọ wá d'alààyè.
You make us a living.
Ó lè jẹ́ ká dòní.
You make us to see today.
Ó wá tún lè mú wa bọ́ nú ọdún tuntun.
And you make us to transit into another year.
Ògo ni forúkọ rẹ̀ lọ́run.
Glory be to his name in heaven.
Ẹnìkan
One person
tó bá mọ̀ pé bọ́lọ́run ṣe dá òun sí,
that knows how God has preserved you, it is meaningful.
ó nítumọ̀. Ẹni yẹn máa ń mọ Ọlọ́run yìn.
That person know how to praise God.
Ẹnìkan tó mọ̀ pé bọ́lọ́run ṣe dá òun sí,
One person that know how God has preserved him or her,
òun lè láyọ̀, òun lè rógolo.
you may be joyful and be glorious.
Ẹni yẹn máa ń mọ Ọlọ́run yìn.
That person know how to praise God.
Kì í ṣe ẹni tí ń sọ pé
It's not the person that is saying,
mo fẹ́ lo mọ́tò lọ́dún tó kọjá,
"I want to use car the previous year.
Mi ò rí lò.
I was unable.
Olúwa, kí ló ṣe fún mi?
What have you done to me?"
Irú àwọn ẹni bẹ́ẹ̀, wọn ò mọ pàtàkì ìwà láàyè wọn.
Such person. They don't know the importance of their existence.
Ìwà láàyè rẹ láyọ̀ tó dáa jù fún ọ.
Your existence is the biggest joy that is good for you.
Àlàáfíà rẹ nìdùnnú rẹ tó dáa jù.
Your sound health is very good.
Olúwa máa ń gbé àwọn tí wọ́n wà láàyè ga.
God said, God, those that are in sound health, if that you are dead, that person has gone.
Ẹni tó bá ti kú, ó ti lọ. Ṣùgbọ́n mọ́ àlàyé,
But in we are alive.
ó sì ní tó fẹ́ ṣe nú ayé ló ṣe wà láyé.
Jesus have what he wants to do.
Ó dá mi sí lọ́dún 10 sẹ́yìn.
He has preserved my soul 10 years ago because he knew that I'm going to become somebody.
Torí ó mọ̀ pé máa da nǹkan lónìí. Ó dá ọ sí láti ọdún 10 sẹ́yìn.
He has preserved you 10 years ago.
Ó mọ̀ pé lẹ́ni tàbí lọ́la ó da nǹkan.
You know that today or in future you become somebody.
N ta fẹ́ dà yẹn là ń wò wájú.
And this is what we want to become. We are looking forward.
La ṣe ń sún mọ́ Ọlọ́run.
That is why we've been cleaving to God.
Ojú wa pé lẹ́nìí báyìí.
And we've assembled here today.
A tún láwọn àlejò láàrin wa.
We have visitors in our midst.
A kí gbogbo yín káàbọ̀.
You are most welcome.
Ṣùgbọ́n tó dáa jù rèé.
But what is important?
Ọdún tá a ṣẹ̀ṣẹ̀ ń bọ́ sí.
This new year, let us serve God.
Ẹ jẹ́ ká jọ sin Lọ́run. Kò sẹ́ni tó sìn ín tójú máa ń tì.
No one that serve him that will be put to shame.
Tó o bá ti ń sìn ín,
If you are worshiping him, there it seems that you are not receiving anything.
tó dàbí ẹni pé ò rí nǹkan kan gbà. Bó yóò sìn bó ṣe yẹ kó o sìn ín.
Maybe you are not worshiping him the right way.
Tàbí àsìkò rẹ̀ ò tí ì tó níwájú Ọlọ́run.
Maybe your time has not yet come.
Ṣùgbọ́n mo gbàdúrà.
But I pray this new year, you are going to do goodness there.
Ọdún tuntun yìí, ó rí tiẹ̀ ṣe lórúkọ Jésù. Mo ní ọdún tuntun yìí, ìgbà ọ̀tun, ìgbà òmìnira wọnú ayé rẹ.
I say this new year, new dawn will enter into your life.
Nínú àwọn tí ó sọpẹ́,
Among those that are going to give thanks, before the end of January, you will be among.
kóṣù kìíní ó tó parí, ó wà nù wọn lórúkọ Jésù. Ní.
Nínú àwọn tí ó rógo lò,
But those that are going to be glorious, before the end of the first month, that God is going to connect you to your benefactor.
kóṣù kìíní ó tó parí, tọ́lọ́run connect ẹ̀ mọ́ olóore rẹ̀. Ó wà láàrin wọn lórúkọ Jésù.
You are going to be among
Gbogbo ẹni tán da nǹkan bò.
those that have been overshadowed.
Wọ́n da nǹkan borí tàbáyọ̀ rẹ̀.
You've been overshadowed by your goodness or joy.
Olúwa ló ń fẹ́ ṣí láàárọ̀.
God wants to unveil for those that the benefactor did not see you, that you did not receive goodness, that has stagnated you.
Gbogbo ohun tí ò jẹ́ kó lórí orí ọ. Tí ò jẹ́ kó oríire rẹ gbà. Tó fi ọ́ sójú kan. Òní ìlòpin ó dé bá lórúkọ Jésù.
Today is going to be the end.
Àwọn ọ̀tá tán dè ọ́ mọ́lẹ̀.
The enemies that you are put you in bondage.
Olúwa ló máa dè wọ́n láàárọ̀ yìí.
God wants to put them back in bondage.
Bá a ṣe ń tú wọn sílẹ̀.
As you've been set free, your enemies, it shall be in bondage.
Ọ̀tá rẹ ọ̀run ó dè lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà níbí.
All the youth that are here, you've run.
Ẹ ti sáré. Ó dàbí ẹni pé kò ka kò jọra.
It seems it's not up to it.
Ẹ ti gbìyànjú.
You've strived.
Kò sí nǹkan kan tẹ́ ń rí gbà.
There's nothing good that you've received.
Olúwa ní kí n sọ fún pé ẹ fọkàn balẹ̀.
God says, go and put your mind at rest.
Ọdún tuntun yìí tí ó ṣeé ṣe.
This new year, you are going to see.
Ṣé o wà níbí ṣá?
Are you here?
Ẹ̀yin tí ẹ jẹ́ abiyamọ níbí.
Those that your mothers and fathers here.
Gbogbo rẹ̀ ò jọra.
Everything is nothing.
Lọ́kùnrin lóbìnrin.
Men and women.
Ogun marriage náà ni.
And the problem of marriage, the problem will be over.
Ogun yẹn máa tán. Olúwa lòun ó connect mọ́ olóore.
God is going to connect you to your benefactor.
Olúwa lòun ó fààyè gbà yín.
God is going to establish you.
2025.
2025.
Ọjọ́ tó máa dùn jù láyé.
And it's the year that is going to be palatable.
Ọdún tó máa dùn jù láyé.
The year that is going to be sweet.
Ọ̀sẹ̀ àti oṣù tí ó dùn jù láyé fún ọ.
Week and month that is going to be palatable for you shall be for your portion.
Òní ó jẹ́ lórúkọ Jésù. Mi mọ̀ bóyá òun ṣàmín bẹ́ẹ̀ yẹn.
I don't know, maybe you are saying amen there.
Bóyá ibi tó ti rí tiẹ̀ mú rèé.
Maybe this is where you are going to see your own.
Bọ́ tó bá ṣàmín, báwo ló fẹ́ rí mú?
But when you are not saying amen, how will you now grab it?
Ó rí tiẹ̀ mú lórúkọ Jésù.
You are going to grab your own.
Gbogbo ìgbà tó bá ń sáré,
Whatever you are striving,
ẹni tó ń lé ọ,
the person who is pursuing you, he is tarried.
ó ń sún òun náà. Sáré díẹ̀ sí kó débi òun lọ.
Run a bit and get to your destination.
Tó bá ti débi òun lọ, àwọn ọ̀tá rẹ máa dúró lẹ́yìn.
Whenever you get to your destination, your enemies will be at the back.
Wọ́n máa wò ọ́ lọ́ọ̀kan.
I'll be looking at you in the front.
Toró ti débi tó ń lọ.
Because you've reached your destination.
Wọ́n ò fẹ́ kó o débẹ̀ náà ṣe lé ọ.
They don't want you to get there. That's why they are pursuing you.
Jẹ́ ká wo orin Dáfídì.
The book of Psalm.
Lẹ́nìí, mò ń bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
Today, I'm talking you on the topic,
Ọjọ́ ayọ̀ kan tó lè ní
the only day of joy that you can have
ní ọjọ́ tí o bá bá Jésù pàdé
is the day you meet Jesus
tàbí ọjọ́ tí o bá bá Ọlọ́run pàdé.
or the day you meet God.
Ọlọ́run àti Jésù àtẹ̀mí mímọ́ jọ ń ṣiṣẹ́ papọ̀.
God, Jesus, and Holy Spirit work hand in hand.
Iṣẹ́ tó ń ṣe ni pé wọ́n fẹ́ ta ìní ènìyàn.
The work they are doing is that they want to put an end to problems.
Wọ́n fẹ́ gba ọkàn àwọn èèyàn là.
They want to deliver people.
Wọ́n fẹ́ ṣílẹ̀kùn ayọ̀ fẹ́nìkan.
They want to open door of joy to some people.
Ìbápàdé rẹ tó bá pàdé tẹ́lẹ̀.
And your visitation that you've received, have you seen the work that you has done?
Ǹjẹ́ o ti ríṣẹ́ tó ṣe láyé ẹ̀? Ǹjẹ́ sẹ́yìn yẹn kàn tiẹ̀ pé?
Is the work good for you?
Ṣẹ́ṣẹ́ yẹn pé?
Does it pays you?
Ṣé ayọ̀ ń bẹ nídìí iṣẹ́ tọ́lọ́run tí ì ṣe láyé rẹ?
Do you have the joy in the work?
Ǹjẹ́ a ti fọwọ́ kan ọkàn rẹ bí?
Have your hand be touched with your soul?
Ǹjẹ́ ọ̀rọ̀ Ọlọ́run yé ọ?
Do you understand the scripture?
Ǹjẹ́ bó ṣe ń wá sínú ìjọ?
As you are coming to the church,
Ǹjẹ́ o ní nǹkan kan tó ń lé?
do you have something good that you are pursuing?
Àbó kàn wá láti wá ṣeré?
Or you are just come to come and play?
Láti wá mọ̀rẹ́?
To come and have friends?
Láti wá ṣe ẹ̀yẹ́?
To come and make jest?
Tàbí láti wá ṣàwàdà?
Come and make jest.
Ṣùgbọ́n o bá Ọlọ́run pàdé.
But when you see God, when you meet Him, He's going to meet with you.
Tó bá ti bá pàdé, yóò bá ẹ pàdé. Iṣẹ́ tí ó ṣe láyé rẹ rèé.
The work that He's going to do in your life, Book of Psalm,
Orin Dáfídì orí 23,
chapter 23, verse 1.
ìwọ wo ẹsẹ̀ 1. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní.
The Lord is my shepherd, I shall not want.
Ìbápàdé Dáfídì pẹ̀lú Ọlọ́run nìyẹn.
Visitation of David to God.
Tó bá bá Ọlọ́run pàdé,
When you meet God,
tí o bá Jésù pàdé,
if you meet Jesus,
ntí ó kọ́kọ́ ṣe ni pé yóò ta àìní rẹ.
what he will do first that is going to meet your demand.
Toró nílò ọkàn rẹ.
Because he need your soul.
Ó fẹ́ ṣiṣẹ́ nú ọkàn rẹ.
He wants to do work in your heart.
Ó fẹ́ fọwọ́ kan ọkàn rẹ.
He wants to touch your soul.
Ó fẹ́ bẹ ọkàn ẹ wò.
He wants to visit your soul.
Á ta àìní rẹ.
And he's going to meet your demand.
Kí ni àìní tó gbé wá síwájú Ọlọ́run ọdún tuntun yìí?
What is the demand that you've been in The presence of God.
Ǹjẹ́ àìní kan wà
Do you have any lacking in your life or in my life?
nínú ayé mi tàbí nínú ayé rẹ? Nínú ayé ọmọ mi tàbí nínú ayé aya mi tàbọ́kọ tiẹ̀?
In the life of your children, wife or husband?
Olúwa ní òun fẹ́ tán àìní náà.
God wants to put an end to the lacking.
Ọdún tá a fẹ́ bọ́ sí yìí,
The year that we want to enter
ọdún fún àwọn tí wọ́n ṣe tán fún rere.
is the year for those that are ready for goodness.
Ó fẹ́ gbáre, ó fẹ́ gbayọ̀.
You want to receive joy and goodness.
Ọdún ẹ̀ la bọ́ sí yìí.
And we are in the year.
Olùṣọ́ àgùntàn rẹ, ẹni yẹn ló ń darí ayé rẹ.
Your pastor is the one that is directing your life.
Olúwa ni olùṣọ́ àgùntàn mi.
He is your shepherd.
Ìgbà mìíràn, wòlíì wa, ó máa ń darí wa nú ọ̀rọ̀ Ọlọ́run.
At times, our prophet is going to direct us in the word of God.
Ó tún máa ń darí wa nú ẹ̀ṣẹ̀.
And he is going to direct us in sin.
Á lóun nífẹ̀ẹ́ rẹ.
Say he loves you.
Á jíṣẹ́ fún ọ bí wòlíì.
And he is going to make vision for you as a prophet.
Iṣẹ́ rẹ̀ máa correct dáadáa.
And the vision will be correct.
Lẹ́yìn iṣẹ́ tó jẹ́ fún ẹ, ó máa fi ẹ̀ṣẹ̀ lò ẹ́.
After the vision he has seen to you, he is going to visit you with sin.
Kì í ṣe olùṣọ́ àgùntàn tó lè ràn ọ́ lọ́wọ́.
He is not a shepherd that can assist you.
A ní olùṣọ́ àgùntàn kankan lọ́run
We have a shepherd in heaven that meets our needs.
tí máa ń tàn ní wa. Kò lè tàn wá.
He can never deceive us.
Kò lè pè wá fún ìyà jẹ.
He can never cause to come and lack.
Kò lè ní wá lára.
He can never inconvenience us.
Òun la tọ̀ wá láàárọ̀ yìí.
He is the one that we have come to meet today.
Òun la wá bá lénìí.
And we have come to meet him today.
Pé Olúwa, mo fẹ́ kọ́dún tí mo bọ́ sí òde ọdún ayọ̀ fún mi.
The year I'm entering, I want it to be good for me.
Jẹ́ kí n sọ fún ẹ.
Let me tell you.
Ìbẹ̀rẹ̀ ọdún la ti wá Ọlọ́run.
The beginning of the year we seek for God.
Ìbẹ̀rẹ̀ ọdún la ti wá rere.
The beginning of the year we seek for goodness.
Ìbẹ̀rẹ̀ ọdún la ti máa ń determine tá a fẹ́ káyé wọ́n jẹ́.
The beginning of the year we determine what our life will be.
Tá a bá ti bẹ̀rẹ̀ ọdún bí eléyìí, mo máa ń bá Ọlọ́run sọ̀rọ̀.
When we start year like this, Daddy speak to God.
Kí ló fẹ́ ṣe fún mi?
That what do you want to do for me?
Kí ló fẹ́ kémi ó ṣe fún ọ?
What do you want me to do in return?
Kó o lè ṣe nǹkan fẹ́mi.
That you can do me good.
Ó máa tọ́ mi sọ́nà.
And he's going to direct him.
Gbogbo tí n bá dẹ̀ pinnu kó mo fẹ́ ṣe,
And whatever he determined to do, more than that, he is going to do.
jù bẹ́ẹ̀ lọ ọmọ ń fún mi ṣe. Ṣùgbọ́n báwo ni wọ́n ló ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run ọdún yìí?
But how are you going to start with God this year?
Mo ń sọ nípa ọdún tuntun.
I'm telling of the new year that you are going to receive your joy.
Tí wàá rí ayọ̀ tiẹ̀ náà gbà. Tí wàá rí dùnú rẹ.
That you are going to see your happiness.
Olùṣọ́ àgùntàn tí ìdání.
The shepherd that can never deceive.
Ọ̀rọ̀ wa ò kì í sú.
And the matter he is less concerned.
Kò fẹ́ ká ṣaláìní ní àkíyà.
He don't want to go lacking in all ways.
Kò fẹ́ kán ọmọ wọ́n máa rìn kiri láì níṣẹ́ lọ́wọ́.
He don't want our children to be wandering without job.
Ó fẹ́ káyé wọ́n tẹ̀síwájú.
He wants our life to progress.
Irú olùṣọ́ àgùntàn bẹ́ẹ̀ ló nílò ní ọdún tuntun yìí.
Such shepherd you need this year.
Irú ẹ̀ ló nílò.
You need.
Torí ìdí tó fi nílò ẹ̀ rí.
This is the reason why.
Ó dáa ju olùṣọ́ àgùntàn tá a fojú rí lọ.
He's more than the physical shepherd.
Ó lágbára ju olùṣọ́ àgùntàn tá a fojú rí lọ.
He's more powerful than the physical shepherd.
Ó máa ń ṣe tẹ́nìkan ò lè ṣe.
He do whatever anybody cannot do.
Ìgbà tí wọ́n bá ń fi ọ́ ṣe yẹ̀yẹ́,
Whenever they are making jest of you, he will say, "I'm your shepherd."
á lémi lolùṣọ́ àgùntàn rẹ̀. Dáfídì gbà á.
And David received.
Bó ṣe gbà báyìí, ìyípadà wọnú ayé ẹ̀.
As he received, there was transformation.
Wẹsẹ̀ kejì.
Verse 2.
Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù. Ó mú mi lọ sí ìhà omi tí ó dákẹ́ rọ́rọ́.
He maketh me to lie down in the green pastures. He leadeth me beside the still waters.
Pápá omi tútù níbi tó dè ọ́ lọ́rùn.
And the green pastures is where you are convenient with.
Ibi tí ó dè ọ́ lára.
Where you are convenient.
Ibi tí ò sáriwo bíi tòṣòdì ń bẹ̀.
Where there is no noise like Oshodi.
Tí ò sáriwo bí ọjọ́ Ògùnpá ń bẹ̀.
Where there is no noise like Ogunpa Market.
Ibẹ̀ níbi tó dákẹ́ rọ́rọ́.
That where is very still.
Níbi adùn bí ayọ̀.
Where there is sweetness.
Ibi tó ti ronú jágara.
Where you are going to think straight.
Ibi tí ìfẹ́ Ọlọ́run ti ṣe láyé rẹ.
Where the will of God will come to manifestation.
Ibi tó ti ronú nípa Ọlọ́run.
Where you are going to think about God.
Ibẹ̀ ló dákẹ́ rọ́rọ́.
Is the one that is calm.
Ibi tó ń sùn tẹ́lẹ̀, ariwo pọ̀ mẹ́.
Where you are sleeping before. There is a lot of noise.
Àdúgbò tó ń gbé tẹ́lẹ̀, ariwo gbogbo ọbẹ̀ ni.
The neighborhood and noise up and down.
Ẹnìkan sí rédíò rẹ̀.
And someone you open his radio.
Á yín sókè.
And he is going to loud it.
Á máa dànù lérú.
And he's going to disturb the neighborhood.
Olúwa ló mú ọ lọ ibi tó máa dákẹ́ rọ́rọ́.
God said he's taking you to a calm place where good people reside.
Ibi tí àwọn èèyàn gidi ń gbé. Ibi tẹ́yìn tí bínú ara wọn.
Where they don't worry about themselves.
Tí wọ́n ti sọ̀rọ̀ àwọn ládàá.
Where they are not backbiting.
Ibi táwọn kan tiẹ̀ ti mọ́ra wọn.
Where they do not even know each other.
Wọ́n lè jọ ń gbé ládùúgbò.
And they are Living in the neighborhood.
Níbi tó dákẹ́ rọ́rọ́.
The still water.
Níbi ìtura ni o.
The place of comfort.
Ó wá mú lọ síbi ìhà omi tó dákẹ́ rọ́rọ́.
He take me to the still water.
Wọ ẹsẹ̀ kejì. Ó ń tu ẹsẹ̀ kẹta, ó ń tu ọkàn mi lára. Ó mú mi lọ sípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀.
He restored my soul. He leadeth me in the path of righteousness for his name's sake.
Ọdún tuntun yìí, ó tọ ọ̀nà òdodo.
This year, new year, You are going to take the path of righteous.
Tó bá tọ̀nà òdodo, adùn ń bẹ ńbẹ̀, ayọ̀ ń bẹ ńbẹ̀.
If you take the path of righteous, there is sweetness. There is joy.
Nítorí orúkọ ta ni?
Because of whose name?
Kì í ṣe torí orúkọ ìjọ.
Not the name of the church.
Kì í ṣe torí orúkọ wòlíì.
Not the name of the prophet.
Torí orúkọ Olúwa.
Because of the name of the Lord.
Ẹni tó dẹ́ tó dá mi, ọ̀pá ẹ mọ́, ọ̀pá mi mọ́.
The one who created you. Created me. And your heart is pure, and he preserved you and I.
Torí ẹ̀ ló ṣe mọ́ rìn òdodo.
That is why you will be upright.
Tá a bá tu ọkàn àwọn kan lára,
When we comfort some souls, In their house there is air condition.
inú ilé wọn AC wà ńbẹ̀. Inú APC AC wà ńbẹ̀.
In their office there is air condition.
Nínú mọ́tò AC wà ńbẹ̀.
In the car there is air condition.
Ó mọ tí máa ń ṣẹlẹ̀.
You know what happened?
Wọ́n á wá gbàgbé Ọlọ́run.
And they will be like God.
Wọ́n á máa fi mọ́tò yẹn gbé obìnrin kiri.
And they are going to be carrying women all about.
Wọ́n á máa jayé tó wọ̀n káàkiri.
And they will be gyrating up and down.
Ó sì lọ́nà òdodo ni.
You are not in the path of righteousness.
Ó dúró lọ́nà òdodo Olúwa.
You did not take the path of righteousness.
Àwọn tó bá fẹ́ gbádùn Olúwa ní ọdún tuntun yìí, kí wọ́n dúró lójú ọ̀nà òdodo
Those that want to enjoy God in New Year, they are going to stand in the righteous path because of the name of the Lord.
nítorí orúkọ Olúwa, kì í ṣe nítorí orúkọ Sẹ̀lẹ̀.
It's not the name of Celestial.
Celestial Church of Christ.
It's not the name of Celestial Church of Christ.
Ìjọ mímọ́ tó tọ̀run sọ̀kalẹ̀ wá.
And the only church that ascend from heaven.
Torí orúkọ Jésù tó dọ́run àti ayé.
Because of the name of Jesus.
Torí orúkọ Ọlọ́run tó dọ́run àti ayé.
Because of the name of God that created heaven and earth.
Wọ ẹsẹ̀ tó tẹ̀lé.
The next
Nítòótọ́, bí mo tilẹ̀ rìn láàrin àfonífojì ikú ní 2025, kí ni ó ṣẹlẹ̀? Èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí ìwọ wà pẹ̀lú mi, ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ ń tù mí nínú.
Yea, though I walk through the valley of the shadow of death in 2025, I will not fear evil, for thou art with me, and the rod and the staff, they comfort me.
Wo ìlàkọjá tó là kọjá
Look at the challenges you've passed and the year that is fading away.
lọ́dún tó ti fẹ́ lọ yìí. Ọlọ́run pa ẹ́ mọ́.
God has preserved you.
Ó tún wá ń ṣèlérí fún ọ pé ọdún tuntun yìí, kò síbikíbi tí ọ̀tá bá dúró sí, òun ó ba agbára àti iṣẹ́ wọn jẹ́.
And He's now making promise to you that this new year, there is nowhere the enemy stands. He is going to destroy the works of the enemy.
Bó o tilẹ̀ ní láàrin àfonífojì ikú,
Even if you are in the valley of the shadow of death,
o ò ní bẹ̀rù nítorí pé o ní olùṣọ́ àgùntàn àgbà.
you will never fear because you have an utmost shepherd.
Ọ̀run ní ń gbé alágbára lọ́run ni.
He is the powerful one in heaven.
Ó dẹ̀ máa ń so titun.
And he doeth new things.
Ó rí kọ́kọ́rọ́ mọ́tò tiẹ̀ gbà.
And you are going to receive your car key.
Ó rí kọ́kọ́rọ́ ilé tuntun gbà.
You are going to receive the key to your mansion.
Ọkọ rẹ̀ ó tẹ̀síwájú.
And your husband will progress.
Ayé rẹ̀ ó tẹ̀síwájú.
Your life will progress.
Àwọn ọmọ tó ti gbàgbé yín, wọ́n rántí yín.
And the children will remember you for good.
Àwọn ọmọ tó ọ̀ràn náà lọ, ọ̀nà ire, ọ̀nà yóò sì fún wa.
And those children that did not have way out, way of joy will open for them.
Táyé rẹ bá nítumọ̀, ìgbà yẹn ni eré tó ń sá tó nítumọ̀.
If your life is meaningful, that is why your journey will be meaningful.
Táyé rẹ bá nítumọ̀, ìgbà yẹn làdúrà tó ń gbà nítumọ̀.
If your life is meaningful, that is when the prayer will be meaningful.
Táyé rẹ bá nítumọ̀, ìgbà yẹn làwọn èèyàn máa rí ọ bí èèyàn pàtàkì.
If your life is meaningful, that is why people will see you as VIP.
Ẹni tí ò lé nǹkan rere bá,
If you are not pursuing good things, and the world did not call them, they did not show their matter, and they are not up to task.
ayé ò kì í pè wọ́n. Wọn ò kì í fọ̀rọ̀ lọ̀ wọ́n. Ẹnu wọn ìtọ́rọ̀. Ó fẹ́ ra oúnjẹ báyìí.
You want to buy food now.
Ìgbà tó fẹ́ ra oúnjẹ, ó wá fún ìyàwó ẹ 50,000.
When you want to buy food, and you now give your wife 50,000 Go to Bodija Market.
Ó ní kó lọ sí Bódìjà. Láti àyín àpẹtẹ ń bì tàbí bí tó ń gbé, ọjà jìnnà síbẹ̀.
From here to Bodija, or where you are residing, And the market is quite far.
Láti ibi tó ti fẹ́ lọ ra ọjà yìí,
From where you want to go and buy this food item,
wàá ṣàkíyèsí pé wà ná ₦2,000.
you are going to spend 2,000 naira at least, and the money has been diminished.
Ó kéré tán pátá. Owó ti dínkù. Ìgbà tó bá dọ́jà,
When you get to the market, when you buy foodstuffs, How much is rice?
tó bá rajà, èló ní ráìsì? Èló lẹ́wà?
How much is beans?
Èló ń gàrí?
How much is gari?
Èló lélùbọ́?
How much is yam flour?
Èló níṣu?
How much is yam?
Ní ọjà, nǹkan méjì ló wà ńbẹ̀.
In the market, Two things are there.
Gbogbo wa la máa ń là kọjá.
Every one of us passed it.
Eléyìí tó dáa àti eléyìí tí ò dáa.
One that is good and the one that is not good.
N tó dáa, ata tó dáa, àwọn nǹkan tó dáa lọ́jà, wọ́n ṣe fún àwọn olówó.
The one that is good, good pepper, good things in the market. It is meant for the rich people.
Eléyìí tí ò dáa, á ṣe fún àwọn tó kó 50,000 lọ́jà.
The lesser one is one for those that take 50,000 to the market.
Ó máa ń tó ṣẹlẹ̀.
You know what happened?
Tó bá débi ata, á ní mo béèrè tó ti fọ́ lura wọn yìí.
When you get to the pepper, The one that has been mixed up,
Èmi ìyàwó mi máa ń jọ ń lọ́jà tẹ́lẹ̀.
Our daddy and mommy usually go to the market before.
Owó ń gbowó ọ̀bà pẹ́ jọ máa lọ́jà náà ni.
When there is not enough money, they will go together.
Ìyàwó ọmọ lọ́wọ́ jọ kọ́tẹ̀ yìí lẹ́yìn.
And the woman will go in front and the man after.
Ẹ gbọ́ ọmọ kan pọ̀n bọ́mọ kan lẹ bá bí.
If you bear one child
Tàbí kẹ́ ẹ ti da ọmọ yín lọ sínú iléèwé tán.
and you maybe he has gone to school.
Náà tá a bá dénú ọjà yẹn, gbogbo bí nǹkan bá ti ń dùn,
When they get to the market, where it is sweet, they will not go there.
á ní débẹ̀. Gbogbo bí ata ti fọ́ mọ́ra wọn, tí tàǹtà ṣe tí èsì ti yé sínú, àwọn ẹja tí ojú rẹ̀ ti fọ́ nínú korúùmù,
Where the pepper has been muddled together, or the pepper that the ant has been, and the fish that has no eyes again.
wọ́n ti ń rùn kan tó wá yán.
They've been smelling before they come and smoke it.
Nígbà kan,
In back in the day, back in the day, They usually buy.
nígbà kan, òun la máa ń rà. Tá a bá ti rà tán, á wà á dì í.
After buying it, They will now tie it.
Inú wọn mọ̀ dùn parí nǹkan nǹkan tí ọ̀wọ́n rà.
They'll be happy that That good things, They will see good things, And the earthly one, they will do not go there.
A máa rí ní tó dáa. Ogun ayé làgbọ̀rọ̀ débẹ̀. Ogun afinisùn làgbọ̀rọ̀ débẹ̀.
And the enemy said they should not go there.
Ogun alẹ́ ní kiri làgbọ̀rọ̀ débẹ̀.
Problem said they should not go there.
Nítorí dáa wú èèyàn.
And good things, people love it.
Wọ́n máa ń pòwe yẹn lóko wa.
And there is a proverbs.
Tẹ́ ẹ bá sọ pé máa ra mọ́tò lọ́sẹ̀ tí ń bọ̀,
If you say, "I'm going to buy a car next week,"
wọ́n á ní tọ́ da wọlé ọ̀lẹ́ oníṣẹ́ lápá.
And good thing fit lazy, lazy man do not have good job.
Nítorí dáa wù á, kò sówó tá a fẹ́ rà.
What is good befit, But there is no money to buy.
Àwọn aṣọ third grade,
And the top grade and the fairly used clothes, They will go and pick it.
àwọn aṣọ òkìrìkà, á lọ sà wọ́n jọ. Ó gbọ́dọ̀ larú ẹ̀ kọjá o.
You must pass such.
Òun la fi máa ń mọ̀túmọ̀ Ọlọ́run.
That is when we know the meaning of God.
A ti là kọjá láwọn ọjọ́ wọ̀nyí tí nǹkan wá wọ́n káàkiri.
They've passed And all this time, When there is scarcity of everything, Everything is so inflated.
Oúnjẹ wọ́n, gbogbo nǹkan wọ́n. Mo wá sọ fún ìyàwó mi.
And now daddy now told wife, Gone are the days.
Mo ló jó ní jó ní. Ṣé bá mo bá ṣe mọ́ manage fifty thousand?
You know how we usually manage naira, 100,000 naira, 150.
100,000, 150. Ẹ̀mí yẹn wá tọ̀ mí wá.
And the spirit now came.
Ó sì láàrin àwọn tó ń manage mọ́.
You are not among those that are managing again.
Àwọn ata tó ń rà wálé, ó ti yàtọ̀ sí ní tó ń rà ń gbà náà.
All the pepper they are buying is quite different for what you are buying now.
Sọ mọ̀ mi, mo ti ń rojọ́, mo ti ń kùn pé ah, sówó oúnjẹ ò ní gbé a lọ ni.
In Gumbrú that this money for food is too much.
So oúnjẹ ò ti pọ̀ jù báyìí. Mo ti bẹ̀rẹ̀ sí ń kùn. Ọwọ́ àmọ́ tó ṣẹlẹ̀ nígbà mi yẹn wá sọ fún mi.
You know what happened when they now say it is good oh.
Ibẹ̀ mo ti wá rò pé òótọ́ mọ̀ ni. Ibi àtijọ́ lọ́mọ ràǹgbà náà kọ́ nínú ọmọ báyìí.
Where they usually go then is not now.
Bó ṣe mọ̀ ń rí nìyẹn o.
That is how it will be.
Ìgbà tó lé mọ́ ń wà.
When there is goodness,
Onímọ̀ ń já lè maintain ìgbà tó dùn.
We are going to maintain the time when it's good.
Wo wo tí Bíbélì wí ń bì.
Look at what the scripture says.
Òjijì ikú o, ò ní bẹ̀rù nǹkan o.
You will never fear because he's with you And he's going to meet your need.
Nítorí òun wà pẹ̀lú rẹ. Yóò ta ẹ̀ní rẹ. Ọgbọ́n tí mo wá mọ́ rò.
Now what I thought,
Màá ní kí ló dé tí kọ́lẹ́rà ò mú àgbà tá à ń jẹ ata burúkú yẹn.
Why don't we have cholera at that time?
Kò sí tí ó ṣe ọ́.
There's nothing that will inflict you.
Ṣùgbọ́n tó o bá lówó, téèyàn bá lọlẹ̀,
But when you have money, if someone just go down
omi tó o mu tẹ́ tó bá lọ padà mú.
And the water you are not drinking and you now went ahead to drink, the Lagos that our daddy went, this 2024,
Èkó tí mo lọ lọ́dún yìí ní 2024 tí mo lọ 2023, bí mo ṣe dé hospital mo gbà lọ.
the one he went in 2023, And after coming, he landed in the hospital.
Mo wá master gbogbo nǹkan mi.
And he now master all his body system.
Irú omi kan náà mo mu tí mo padà dé.
Same water he drank, the same water he drank.
Ni mo mu tí mo padà dé. Gba mo délé mi ò sick.
When he got home, he did not feel sick.
But wo kíní kan bẹ̀.
See one thing there.
Bá a ṣe change omi báyìí,
As the water has been changed,
nǹkan change.
Dimension change.
Omi Adéọ̀sùn ò lè wo mi Èkó.
And Adeosun water, you can never take it to Lagos.
Mo ní bọ́ọ̀wù tá a máa ń mu bọ́ọ̀wù mo mú nulẹ̀ mi.
Taking borehole as water.
But ó lè wo mi Èkó.
But you can never drop Lagos water.
Mo wá lọ Rẹ́fà water.
Now go and buy.
Bí mo ṣe dé, mo ti sọ́ọ̀lẹ̀ padà.
After that, he now drop it.
Owó ètò bẹ́ẹ̀ ni.
And the money is not up to that.
Àwọn kan ní borehole lé wọn.
Some people have borehole in their compound.
Wọ́n ì mú.
They don't drink it because they are up to that.
Torí pọ́n ti tó bẹ́ẹ̀. Ọlọ́run ọjọ́ wọn náà tó bẹ́ẹ̀.
God will make you to be up to that.
Èmi ètò rẹ̀ mi náà tó bẹ́ẹ̀.
I will be up to that.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
Next verse.
Jẹ́ ká kabẹ̀ ẹ̀ parí ná. Nítorí ìwọ wà pẹ̀lú mi, ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ ń tù mí nínú.
For you are with me, thy rod and thy staff, they comfort me.
Ẹsẹ̀ karùn-ún.
Verse 5.
Ìwọ tẹ́ tẹ́ḿpìlì oúnjẹ sílẹ̀ níwájú mi ní ojú àwọn ọ̀tá mi, wọ́n sì dá òróró sí mi ní orí. Ìbùkún nìyẹn o.
That is blessing.
Àṣeyọrí nìyẹn o.
That is success.
Àánú nìyẹn o.
That is mercy.
Yóò pọ̀ lórí ẹnu ọdún yìí.
Will abound in your life.
Ọdún 2025 yìí, Ọlọ́run ó rọ ìbùkún lé ọ lórí.
Year 2025. God is going to rain blessing upon you.
Ọ kọjú sọ́kọ ẹ.
You are going to face your husband.
Ìyàwó kọjú sọ́kọ.
And the husband will face.
Ọkọ kọjú síyàwó.
They are going to face themselves.
Bó o la ṣe ń ṣe gan-an?
How are we doing it?
Níbo kíní ti ń wá báyìí?
Where is this thing coming from?
Àwámọ̀rí dì í ni Olúwo fi ọ̀rọ̀ ayé ẹ̀ ṣe fún rere.
It is Make your life.
A tú òróró lé mi lórí, a dà lé mi lórí.
And we put oil on me.
Kì í ṣe pàǹtà lé mi lórí.
It's not as if we are dropping.
Òróró ìbùkún.
It's a oil of sound health.
Òróró àlàáfíà. Òróró ìgbéga.
Oil of elevation.
Òróró ayọ̀.
Oil of joy.
Òróró ìtura.
Oil of comfort.
Òróró àánú.
Oil of mercy.
A dà lé mi lórí.
It has been put upon me.
Lójú àwọn wo? Àwọn ọ̀tá rẹ̀ ó rí ọ.
Your enemies will see you.
Wọ́n á gbọ́ ń pa ẹ̀.
They are going to say about you.
Ojú ó tì wọ́n.
And they will be put to shame.
Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ọ̀tá mi ń wò mí.
As I'm talking, my enemies are looking.
Bọ́n wò ń sìn, wọ́n á sì padà wò.
If you are not watching out, Let us see what he say.
Ẹ jẹ́ àwọn tó tún sọ lónìí. Àwọn ọ̀tá mi nì.
That is enemy.
Because wọ́n gbọ́dọ̀ ríre rẹ.
Because they must see your goodness.
Ọwọ́ aṣọ pé àwọn ọ̀tá rẹ o.
Say your enemies.
Ojú wọn lòun ti dà mí rólé ọ lórí.
In the presence of your enemies, you'll be anointed.
Lójú àwọn ọ̀tá rẹ á da òrólé ọ lórí.
And you'll be anointed in the presence of your enemies.
Agogo rẹ ó dẹ̀ kún àkùnwọ́ sílẹ̀.
And your cup will run it overflow.
Ẹ̀yin mélòó lẹ fẹ́ fi mọ́tò tọrẹ ní ọdún tá a fẹ́ tá a bọ́ sí?
How many of you want to dash out cars?
2025. Tẹ́ fi mọ́tò tọrẹ.
That you are going to dash out cars.
Káwọlẹ̀. Ẹ̀yin mélòó lẹ fẹ́ fún mi mọ́tò? Ah, mọ́mọ́ parọ́.
Don't lie.
Ọjà náà nínú mélòó ló ti fún mi báyìí? Ṣé ìkan tó bá kọ́ ló ọjọ́ tètè là á? Ń ti ní tó mẹ́rin tó bàbá yìí kan o. Torí tó bá ti ní mọ́tò fún mi, tó bá fún mi ọ̀pọ̀ ẹ̀ṣẹ̀ ni o.
It's a sin.
Ẹ tó bá ní mẹ́ta, tó bá fún mi kan náà ń gbà. Èmi ọ̀kan wà lókun ni o. But Ọlọ́run lè so rere fún yín.
God can do you goodness.
Ó lè yí gbà yín padà.
He can transform your life.
Ó lè tún ayé yín ṣe.
He can transform your life.
Jẹ́ kí n sọ kíní kan fún yín.
Let me tell you one thing.
Ìṣẹ́jú tọ́lọ́run fi máa ń ṣe nǹkan
The minute that God do is not too much,
kì í pọ̀. Ṣùgbọ́n àkókò tó fi ń lé ó mọ̀ ń pẹ́.
but the moment you are pursuing, it tarries.
Tọ́lọ́run bá ti wá ṣe tán, á wá dàbẹ̀ ni pé wọ́n nìkan ló máa ṣe.
If God has done it, you see as if you are the only one.
Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ ti dóbìnrin bí, Ọlọ́run ó tún ayé yín ṣe.
All men, that you are a woman here, God is going to transform your life.
Ẹ̀yin obìnrin tọkọ yín ti sọdọkùnrin bí ẹ ti ń sáré ká, Ọlọ́run ó tún ayé ọkọ yín ṣe.
You women, that God has, your husband has made you a man. God is going to change your husband.
Bí ìyàwó bá lówó, tọkọ lówó, kì í mọ̀ ṣẹ̀ṣẹ̀.
If the husband is rich and the man is rich, they are going to be tackling themselves with money.
Wọ́n máa fowó tá kànú lé wọn náà ni. Gbogbo ilẹ̀ jà náà.
Amen.
Ẹ bá àánú pàdé.
You will meet mercy.
Agogo yín máa kún àkúwọ́ sílẹ̀ ní 2025.
Your cup will run it overflow in 2025.
Ẹ rí tí ń ṣe.
You are going to do your own.
Ẹ̀yin tẹ́ ń wọ́ ọmọ ẹ bímọ.
Amen.
Ẹ̀yin tẹ́ ń wọkọ̀ ẹ rọ́kọ.
Amen.
Ẹ̀yin tẹ́ ń wáyà ẹ ráya.
Amen.
Ẹ̀yin tẹ́ ẹ̀ rí lé rent.
If you are in rent apartment,
Ẹ kàn manage kiri ni.
you are just managing.
Ìyípadà máa dé.
The transformation will come.
Ó máa dé.
Transformation will come.
Ọdún kan lọ Togo.
One year we were in Togo, 6 months,
Oṣù 6. La fi fi carpet sùn.
and they slept on carpet.
Kò sí nǹkan kan.
It is nothing.
Ó mọ̀ wo nǹkan rere wájú.
You are going to be pursuing something in front.
Nǹkan rere tó ń wò wájú yẹn, ó ní ayọ̀ tó ní nígbà tára bá ní ọ yẹn.
That thing you are looking in front is the joy that you have when you are in trouble.
And then tó bá pé ó jà náà.
And you are going to meet the Amen.
Mo ló máa já náà. Agogo rẹ̀ ó kún àkùnwọ́ sílẹ̀.
Your cup will run it overflow.
Nítòótọ́, 2025,
Surely, in 2025, you are there already.
ó ti débẹ̀. Ó ti kán bẹ́ẹ̀.
You are there already.
Nítòótọ́, á fààyè gbà ọ́.
Surely, you shall be established.
Ó sàmì.
You did not say amen.
Nítòótọ́, ó jà náà.
Surely, you are going to meet.
Nítòótọ́, ó lówó.
Surely, you shall be rich.
Nítòótọ́, ó lókìkí.
Surely, you Shall be favored.
Nítòótọ́ á dá sọ̀rọ̀ rẹ.
Surely God is going to meet you.
Nítòótọ́ á connect ẹ mọ́lóore rẹ.
Surely you shall be connected to the merciful one.
Nítòótọ́ á wò ẹ́ sàn.
Truly you shall be healed.
Nítòótọ́ ire àti àánú ó máa tọ̀ ọ́ lẹ́yìn.
Surely goodness and mercy shall follow.
Ire àti àánú ó máa tọ̀ mí lẹ́yìn. Sọ tiẹ̀.
Mercy shall follow me.
O tún bá mi sàmì tèmi ni.
Goodness and mercy shall follow me.
Wo ohun tí mò ń ka ìjà àjọ ká papọ̀.
And what I'm reading now, verse 6.
Ẹsẹ̀ kẹfà. Tó o bá ní Báìbù lọ́wọ́.
If you have Bible if I'm reading, say, that is what we are going to enter Surely,
Tí n bá ti ń kà máa wò ó. N tá bá wọnú ọdún tuntun rèé o. Nítòótọ́ ire àti àánú yóò máa tó èmi àtọmọ àtaya mi lẹ́yìn.
goodness and mercy shall follow me and my wife.
So wí dáadáa sá.
Do you say it properly?
Ní ọjọ́ ayé mi gbogbo.
In all days of my life,
Èmi ó sì máa gbénú ilé Olúwa.
I will dwell in the house of the Lord.
Mi ní ṣe ṣàǹṣàánú ọdún twenty twenty five.
I will not be a trance in 2025.
Màá ṣèfẹ́ rẹ.
I will do your will.
Jẹ́ kí n sọ kíní kan fún yín lẹ́nu.
Let me tell you something.
Ẹ̀yin obìnrin, ẹ̀yin lè máa ń jíjà ọkùnrin láti sin lọ́rùn.
You women, you are the one that ginger the women.
Ó yé mi, ẹ̀yin tẹ̀yìn akọ yín jọ máa ń wá. Tẹ́jọ́ mọ́ wá church.
You that you and your husband come to the church.
Mo mọ tẹ́ ẹ máa ń là kọjá.
I know what you passes through.
Ó ti ṣẹlẹ̀ sí mi náà rí.
It has happened to our father before.
Ẹ já lọ ṣọ́ọ̀ṣì.
Let us go to church.
Màá ní jọ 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 jọ.
Please, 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 I don't want, I don't want.
Tọ́ba tún yá o, ah, kò sí bí abẹ́ gbégbá.
There is nowhere out.
Màá ní sọ ọmọ Ọlọ́run tó mi ni.
Do you know God more than me?
Ẹni tó mọ Ọlọ́run tí tó fẹ́ mọ jókòó nulẹ̀.
The one that knows God and wants to sit in the house.
See, Ọlọ́run mímọ́ nìyẹn.
Is that God knowing?
Gbogbo apáta láfààyàn sí lọ́nà ọdún yìí.
Every of God, we are going to serve him with joy.
Ọdún 2025 yìí, màá bí ọ́ngbà tó bá yẹ oṣù kẹta.
In year 2025, before the end of March, what have you done?
Kí ló ti rí ṣe? So o ti parí ilé ẹ.
Have you completed your building?
Mọ́tò rẹ yẹn.
Your car?
Ò ní wá jẹ́rìí rán mi o.
You cannot come and do testimony.
Ó gbé má wulẹ̀ pè mí pé mọ́tò ti sọlẹ̀.
Don't call daddy that it has happened.
Ó gbé wá bí ni.
You are going to bring it.
Àwọn ọmọ yóò rà fún yín.
And your children will come and give it to you.
Ẹ̀yin ọ̀dọ́.
You youth
Àwọn ẹgbẹ́ yín lo plane.
and your mates are riding on plane.
Ẹnìkan náà ń gbé cocaine.
Say they are pushing cocaine.
So, Ọ̀ka àwọn ọmọ bẹ̀.
Do you meet them there?
Àpò rẹ náà gbé sí ìwọ lọ.
Is it in your pocket that they carry?
Aeroplane rẹ lọ́wọ́ àbí?
Are you in their aeroplane?
Ilẹ̀kùn tó bá sí ó sí ni.
The door that is opened has opened.
Ìṣẹ́jú mélòó?
How many minutes?
Ṣé bínú rà lọ́lọ́ báyìí?
This is land.
Mo jẹ́rìí ẹ̀.
I trust you.
Kíákíá ló fòdò yìí.
You are going to expand the river.
Ó dẹ̀ ṣe bí ọmọ gbé helicopter sí aeroplane rẹ̀ yìí.
And your helicopter, your plane will land there.
Báwo ni ó ṣe rí?
How will it look like?
Èmi náà wọnú ẹ̀.
How I'm going to enter?
Tí n bá ti wọnú ẹ̀.
After entering,
Tí n bá lówó long time yẹn dáadáa.
Daddy have money at that time.
Màá kàn lọ sí jẹ́jẹ́ bí mo jẹ gbèsè ni.
Just go to jet.
Yọ kàn ṣe bàlàbàlàbàlà níbẹ̀. Màá kàn fọ̀nwó bọ́lẹ̀. Ẹ̀yin ara jẹ́jẹ́ tẹ wọ́n mi ṣe ẹ̀jọ́ ni ẹ̀jẹ̀ inú owó mi. Màá bá ìwọ. Kò sẹ́ńtọ́ lọ́hùn lè gbé dìde o.
Nobody dog can elevate.
Ntọ́ rò pé ó lò nú ọdún yìí tó jẹ́ ntó dáa, ilé gidi, mọ́tò gidi, ìlú èbó ọmọ lọ́bọ̀ ni.
What you know- What is good, Car, good connection abroad.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí ó rí lò.
Be.
Dìde ló kọjá gbàdúrà ẹ̀ ọkàn yìí.
Rise, let us pray this prayer.
Sọ fọlọ́run.
Thank God.
Mo pinnu
I have determined to be out of poverty.
láti bọ́ lọ́wọ́ òṣì. Kí mo sọ?
I have determined to be out of poverty.
Mo pinnu láti bọ́ lọ́wọ́ ojú kan.
I have determined to be out of stagnation.
Mo pinnu láti bọ́ lọ́wọ́ ọ̀tá.
I have determined to live from enemies, from hatred and shame.
Mo pinnu láti bọ́ lọ́wọ́ ìkórìíra, ìríra. Hallelujah o.
Hallelujah.
Ẹ̀yin tẹ́ ẹ bá kọ́ ní visa Amẹ́ríkà gbà.
If you receive America to visa,
Àjọ̀dé embassy ni.
Go to embassy together.
Màá sìn sọ́nà. Bẹ́ẹ̀ ni màá sìn níbẹ̀.
I'm going to escort you there and call about 20 abroad that should come and welcome you.
Màá dẹ̀ pín ọmọ mi tó tó 20 pé kán wá welcome yín ní Amẹ́ríkà. Màá sọ fún ẹ pé bàbá wọn tẹ́ ń pè tí ò wá.
And the father is not coming.
Ọmọ rẹ̀ ń bọ̀. Mo fẹ́ kí gbogbo yín ọkọ lọ ní kí mo fẹ́ lọ ṣe ń sìn kí náà ta. Ẹ̀yẹ kọ́kọ́ lọ ná.
You to go, go.
Kí gbogbo ẹ ti settle down.
And everything will be set.
Kí n débẹ̀ báyìí.
And our daddy should get there.
Kán ní bàbá ti dé o.
Our father has come.
Kí ni, how are you?
How are you?
Ah, mo mọ̀ mọ́ ń sọ èyìnbó. Bìyàwó mi léèrè. Bìyàwó mi wo ó mọ tó ṣẹlẹ̀ ni.
You know what happened?
Lèyìnbó kan bá pè mí.
A white man called daddy.
No, obìnrin ni.
A white woman calling and understand.
Ha, ó dẹ̀ understand. Màá sọ gbogbo ẹ̀ mọ́ra wọn ni.
And Daddy will just say everything.
Àti búrókì àti gbogbo ẹ̀. Sọ mọ̀ pé ńgbà tí tiẹ̀ di ayọ̀
When she was blessed
lọ́ba ju nǹkan sí mi ní December.
and transferred something.
Ọmọ tínú mi dùn.
You know what made me happy?
Mo ní pẹ̀lú pé mo ju gbogbo ẹ̀ mọ́ra wọn.
As I rumbled everything together and it is now the whole.
Ó pàpà dódìdí. Ìwọ tó o máa sọ sí ìwọ rẹ ní ará Amẹ́ríkà kò fọ́n dọ́là. Ibà kan máa ń sọ náà ni. Àti búrókì Èkó àti ti gbogbo ẹ̀ àti Bọ̀dẹ́kẹ́.
And the Pidgin English of Everything just coming together.
Ayí gbogbo ẹ̀ papọ̀. A máa ṣe àmì òkú gbọ́ Yorùbá.
And say, "Amen." You not hear Yoruba.
And then bó ṣe dodidi nu.
And that is how it oh, Just call Daddy December.
Ó kàn pè mí December ni. Ó ní, "Daddy, ó ti happen."
It has happened.
Mo ló ti happen.
It has happened.
Mo ní, "Please send my own."
And send.
Àwọn àbọ̀ yìí ni, "Send my own, please. Madam, send my own."
Fi tèmi ránṣẹ́.
Immediately tí mo rí báyìí, mo ní, "Ah, wow, I don hammer." Mo ti ná tán. Mo ti ná tán. Jẹ́ kí n sọ kinní kan fún ẹ.
Let me tell you something.
Tí gbogbo yín bá ti lọ, màá wá preach lédè èyìnbó.
If you go, And Daddy will preach in English.
Máa gbọ́, máa gbọ́.
Hear it.
Ẹ kọ́kọ́ lọ ná.
Go first.
Torí tó wà lórí mi pọ̀.
What is in his brain is too much.
Sórí tí ẹ bá ti wá dọ̀hùn, táyé yín nítumọ̀.
When you now get there, when your life is And he is going to settle.
Orí tèmi náà settle dáadáa. Tó bá ti settle, ah, ìṣẹ́jú mélòó?
After the settling, how many minutes?
Kì í pẹ́.
Do not tarry.
Ẹ gbàdúrà.
You are going to pray.
Ṣé o rántí kókó àdúrà yẹn?
Do you remember the point of prayer?
Ṣé mo sọ fún ẹ? Kí ni mo pè é? Ẹ́ mo pinnu pé mi ò jìyà mọ́.
I've determined that not in poverty.
Mi ò tòṣì mọ́. Mi ò dàgbé mọ́. Mo fẹ́ lọ́kọ.
I want to.
Ọ̀yá, bọ́lọ́run sọ̀rọ̀. Ẹ gbàdúrà. Mo pinnu pé mi ò jìyà mọ́. Mi ò tòṣì mọ́. Èmi náà fẹ́ láya, mo fẹ́ lọ́kọ. Èmi náà fẹ́ gun, mo fẹ́ gun aeroplane. Mo pinnu ẹ̀ ní. Èmi ò jìyà mọ́. Mo ti jáde láàrin àwọn ẹni ìyà. Ó mọ lu Amẹ́ríkà bọ̀. Ìwọ náà ni o. Ìwọ tó ti rò pin náà ni o. Ìwọ náà ni o. Àwọn ọmọ rẹ mọ gbé ọ lọ Canada, Germany, London. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ gbàdúrà. Ẹ̀yin abẹ́wẹ́, mo pinnu ni. Mi ò jìyà mọ́. Mi ò mọ̀sí mọ́. Mi ò rùpa mọ́. Mi ò jẹ́ńjẹ́ òṣì mọ́. Ẹ má sọ bẹ́ẹ̀. Àwọn tó lówó lórí méjì. Orí kan náà lájọ gbé wáyé o. Ẹ lọ́nà gbàdúrà.
Open your mouth and pray.
Lórúkọ Jésù ní ẹ gbàdúrà.
In Jesus' name we have prayed. Amen. Amen in Jesus' name.
Ọlọ́run, àwọn èèyàn mi rè.
Lord, these are my people.
Inú mi dùn láti rí wọn lénìí.
I'm very happy to see them.
Pé àwọn á fi ìmoore Ọlọ́run hàn.
I will come and show the gratitude.
Olúwa, tí mo fẹ́ rèé o.
Lord, this is what I want.
Ẹ gbé ọwọ́ orí wọn àti ọwọ́ wọn sókè.
Elevate them
Síbi òkè pátápátá.
to the topmost.
Tí wọ́n ti máa pàṣẹ fáwọn èèyàn sàlẹ̀.
They are going to be commanding people.
Lórúkọ Jésù, Olúwa, ṣe bẹ́ẹ̀.
In Jesus' name, do it.
Gbogbo ogun, ìjì, ìnira, ìyọlẹ́nu, àìsàn, mo yí padà fún rere.
All problems, storm, problems, and tribulations, sickness. It has been transformed to goodness.
Ó yá, kó já sí rere fún lórúkọ Jésù.
Transformed to goodness in Jesus' name.
Ẹnikẹ́ni nínú yín, ọ̀tá ò ní rí mú.
Any one of you, the enemies will not capture you.
Gbogbo ọ̀nà rere tẹ́ bá ti ń tọ̀ yóò máa já sí ọpẹ́ àti ayọ̀ fún yín.
All good ways you are passing will be praising.
Lórúkọ Jésù, Olúwa, ṣe bẹ́ẹ̀.
So shall it be in Jesus' name.
Ọlọ́run, àwọn èèyàn pinnu páwọn fẹ́ wà bákan náà mọ́.
All these people have determined not to be.
Bàbá, ẹ jọ̀ọ́.
Oh Lord, please.
Ẹ ṣílẹ̀kùn àánú àtìrànlọ́wọ́ fún wọn.
Open door of help to them.
Ẹ mọ̀jọ̀ wà bákan náà mọ́.
Come and visit them.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
So shall it be in Jesus' name.
Ah, connection.
Connection.
Ọlọ́run, jọ̀ọ́.
Oh Lord, please.
Dàlúwánú ìjọ yìí.
Come and bring us in this church.
Dàlúwánú ìjọ yìí.
Come and give it to us in this church.
Gbogbo yẹ lọ́dún olówó, ẹ lọ sí rere.
Man,
Ẹni tẹ́ bá pàdé
the person who is going to you are going to meet,
tó kìkì tèmi kéèkàn
that I'm going to be famous, that don't go near him.
tó ń sọ pé ọjọ́ mọ́tọ́. Ọjọ́ mọ́tọ́.
Don't go in near him.
Ó mọ̀ láwọn ọmọlẹ́yìn.
He have the The followers They are on the top.
tí wọ́n wà lókè lókè. Ọyẹ ń tẹ́ bá pàdé tẹ́ fi wà lókè.
The person we are going to meet and be on the top.
Ẹ lọ bá pàdé lórúkọ Jésù.
Go and meet that person in Jesus' name.
2025.
2025.
Ẹnìkan kan ò ní yọkú nu yín.
Amen.
Ọmọ yín ò ní yọkú.
Amen.
Ọkọ ò ní yọkú.
Amen.
Aya ò ní yọkú.
Amen.
Ẹ ní fojú sunkún mi.
Amen.
N ò ní fojú sunkún yín lórúkọ Jésù.
Amen.
Gbogbo àwọn ọ̀tá tó ń lé yín.
All enemies pursuing you.
Ẹ wọnú ògo tó di January ẹni 2025.
You are going to enter your glory in 2025.
Ọyẹ wọnú ògo January.
Enter your glory in Jesus' name.
Èrún tó bá ti rúnlẹ̀.
What has been crumbled down, and your enemies will leak, and mercy will stand for you.
Ọ̀tá yín ọmọ ṣàjẹni. Àánú ó dìde fún yín. Ìjọ yìí yóò gòkè.
This church will be elevated.
Yóò di ńlá.
It shall be big.
Ìsọjí ọwọ́ bẹ́ẹ̀.
Revival will come inside.
Gbogbo yẹ kó ọ̀nà ẹ̀ ní lórúkọ Jésù.
Amen.
Olúwa o.
Oh Lord.
Olúwa o.
Oh Lord.
Mi ò fẹ́ àìní fún àwọn èèyàn yìí.
Don't want lacking for this.
Ẹ jọ̀ọ́.
Please.
Ọ̀nà tẹ́ ń gbà ṣe mí lóore.
The ways you are doing him Go and open it for these Go and do them goodness.
Ẹ lọ sí fáwọn èèyàn yìí. Ẹ lọ ṣe wọ́n lóore lórúkọ Jésù. Ọ̀nà tí ò yẹ nìkankan.
The way that people don't understand.
Ọ̀nà tẹ́lẹ̀ ọkọ̀ ò mọ̀ díẹ̀.
The ways that they don't understand.
Ọyẹ lọ fi ṣe wọ́n lóore.
Go and open it for them.
Gbogbo yín ẹ kọ́lé.
All of you, you will build house.
Ẹ lo mọ́tò.
You are going to rent car.
Ẹ jà náà.
You are going to make way.
Ẹ mọ̀ pààrọ̀ lé.
You are going to be changing house.
Olúwa ó ṣe bẹ́ẹ̀ fún yín.
God shall do it for you.
Gbogbo àwọn òṣìṣẹ́ ìjọ yìí tá a jọ ń ṣiṣẹ́.
All the workers in this church that we are working together.
Ẹ ní pẹ́ ní lórúkọ Jésù.
Amen.
Àwọn ọmọ yín, aya yín,
Your children and wives, your husband are going to uphold you.
ọkọ yín, Ọlọ́run ó dùn ó tì wọ́n. Gbogbo ẹ̀yin ọmọ ìjọ, gbàdúrà.
All the members of this church, I pray.
Tàbẹ́yìn ojú tẹ wá lónìí.
All the faces that come today, the hand of the Lord that will elevate someone, will elevate you in Jesus' name.
Ọwọ́ Ọlọ́run o tí máa ń gbé ní sókè yóò gbé sókè lórúkọ Jésù. Ó dàbí kí n mọ́ fi ilẹ̀. Ó dàbí kí n mọ gbàdúrà lọ.
It seems I should not leave you. I should be praying.
Ṣùgbọ́n mo fi lé Ọlọ́run lọ́wọ́.
I put in the hand of God Almighty.
Olùṣọ́ àgùntàn tó lè yanjú ẹ̀.
The good shepherd that can solve it.
Kó lọ yanjú ọ̀rọ̀ yín lórúkọ Jésù.
Solve your problems in Jesus' name.
Kó lọ yanjú ọ̀rọ̀ yín lórúkọ Jésù.
To go and solve your problems in Jesus' name.
Ògo ni forúkọ Ọlọ́run wa.
Glory be to your name.
Torí pé àgbàrá lórúkọ Jésù Olúwa wa.
Because we pray in Jesus' name, our Lord. Amen. Amen. In Jesus.
Máa dúpẹ́ lọ Ọlọ́run.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn ọpẹ́, ọpẹ́ ògo ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ̀.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́ bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó bọ́dún tuntun bá wọlé ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane. Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága.
Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lámọ̀ tó dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fásùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága?
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.